Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ jẹ́ asáré lọ pín, èmi náà ti pín bíbá. Wọ́n fẹ́
Ọ̀tá lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá lùlù bàjẹ́ lóde o. Bàbá Olúwa mi ò ní jẹ́ ọdún. Àwọn bá ní nígbà Olúwa, wọ́n dé bàjẹ́ sí lọ́lọ́jọ́. Adáni tó ti dání tán, káwọn ọ̀bànújẹ́ tó wọlé. Àwọn àrí nígbà Olúwa, wọ́n dé bàjẹ́ sí lọ́lọ́jọ́. Àjẹníjẹra ẹ̀lájọ́ ni àtìlẹ́kọ̀ọ́jà odò kábàárà lóró já. Àwọn àrí nígbà Olúwa, wọ́n dé bàjẹ́ sí lọ́lọ́jọ́. Àpọ́nlé kùnà bàjẹ́ ẹ̀ máa gbá. Àpọ́nlé kùnà bàjẹ́ ẹ̀ bá mi gbọ́. Èwo lẹ́ ń jìdá? Èwo lẹ́ ń jìdá? Ìjọ Olúwa lè bímọ pé kò sí láyé mọ́. Àbí kílẹ̀ ń gbọ́? Epo ni mo rù ó ní adé ẹ má bàa tèmi jẹ́. Àbí kílẹ̀ ń gbọ́? Epo ni mo rù ó ní adé ẹ má bàa tèmi jẹ́.
A kú dédé àsìkò. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa. Mo dẹ̀ tún fàsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Mass B, gbogbo ẹ̀yin ìyá Mass B, gbogbo ẹ̀yin bàbá Mass B, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n Mass B, gbogbo ẹ̀yin olólùfẹ́ Mass B tọkàntọkàn. Mo kí gbogbo wa o. Mo tún fàsìkò yìí kí ẹ̀yin olólùfẹ́ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àti ẹ̀yin tí ẹ lè ṣe kẹ má gbọ́ àlàáfíà bàbá wa Chief Sunday Ìgbòho lójúmọ́ kan, kẹ lè ṣe kẹ má pè mí tàbí kẹ má text mi pé báwo ni bàbá wa o, Chief Sunday Ìgbòho o, àti bàbá wa Professor Banji Akíntóyè. Ọmọ Yorùbá, ẹ bá mi pé ètò Èkó lọ viral, ẹ bá mi máa bó kó máa lọ fà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tẹ bá ti wọlé la máa mọ̀ pa wà ń bí pé wà ń bí. Tẹ bá ti wọlé, tẹ share, tẹ comment, tàbí tá bá ti rí pé ọkọ̀ pé lágbájá share àkíní, tàbí tá bá rí pé nìkan comment, because tẹ bá comment pẹ̀lú software tá à ń lò ìka lè mọ̀ bóyá wà lórí live program. So tábà kí yín, kẹ má fi ṣe ìbínú. Straight to the point, ọmọ Yorùbá, ẹ dúró ná. Kí ni bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Adébánjí Akíntóyè, kí ló rà nígbà àwa ọmọ Yorùbá? Kí tiẹ̀ má sọ pé àwa ọmọ Yorùbá, kí ló rà nínú gbà àwọn ọmọ àlè Yorùbá kan tó jẹ́ wípé tó bá fẹ́ ta yín lásán, Chief Sunday Ìgbòho ló máa dárúkọ. Tó bá fẹ́ yàgbẹ́, Chief Sunday Ìgbòho ló máa dárúkọ. Kí ni bàbá rà nígbà yín torí Ọlọ́run? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tí Chief Sunday Ìgbòho bá ṣoore fún, ẹ̀yin náà lẹ máa ń sọra yín di ọ̀tá ọ̀sán gangan? Ó ní voice note kan tó wà ní circulation nísìnyí tí mo nígbàgbọ́ pé gbogbo yín, ee, bàbá wa Yorùbá gbé wa o, àṣẹ. Bàbá mi Ọláìbífẹ́mi, mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa. Bàbá wa Chief Sunday Ìgbòho, kí ló ṣe fún ẹ̀yin ọmọ àlè Yorùbá kan tó jẹ́ wípé ẹ wá rí nǹkan míì sọ mọ́ bí kò ṣe pé kẹ máa bú bàbá wa Chief Sunday Ìgbòho? Ó ní voice note kan tó mọ olè kan release. Gbogbo wa la ti gbọ́ nípa ọ̀rọ̀ ọmọ olè yẹn, ọmọ olè tó jẹ́ pé ṣe ló ń rape àwọn èèyàn káàkiri. Ìyẹn ọ̀bọ tó ń pè ní kú foríjì yẹn, ṣebí ṣe ló ń rape àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni Ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n sì mú fún raping case, wọ́n mú fún attempt rape. Tí ó bá tiẹ̀ ti rape ìyá yẹn gan, ìyá kan, ìyá àgbàlagbà tó wà ní ọkọ táàrẹ̀ ò yá, tó parọ́ fún pé oníkan tó máa fi wò sàn, tó ní kí ìyá yẹn lé ọkọ ẹ̀, tó sọ fọ́kọ náà pé kó kọ ìyàwó ẹ̀ lẹ̀, tó di pé òun sùn nílé pẹ̀lú tó. You don't want to make heaven àwọn wìrì ẹ̀dá sí Sunday Igboho for life. Bẹ́ẹ̀ ni, Àyànlẹ́yẹ wàhálì, ó káàbọ̀ sórí ètò. So bí mo ṣe ń sọ lọ, bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Ikú Foríjì yìí is a rapist, scammer ni, olè, gbogbo nǹkan ló pè sí lára. Ìyá oníyàá táàrẹ̀ ò yá, tó jẹ́ pé ó kàn manage ara ẹ̀ torí pé orí pé ìyá yìí ní change díẹ̀ lọ́wọ́, ó dẹ̀ fẹ́ dọ́gbọ́n lé ọkọ woman yẹn lọ. Ó tún sọ fún woman yẹn pé ọkọ ẹ̀ ló ń ṣe, pọ́kọ ẹ̀ ló gbé àìsàn sí lára. Ó máa dúró owó tó gbà lọ́wọ́ woman yẹn ni, tó tún fẹ́ máa báyàwó níyàwó sùn. Tí ó bá ń Ṣọlá àwọn èèyàn dáadáa kan, tí ó bá ń Ṣọlá àwọn ọmọ Benin Republic kan tí wọ́n mú ẹ mọ́lẹ̀. Ẹ wo idiot yìí o. Chief Sunday Igboho ló gbà á sílẹ̀ o lọ́wọ́ àwọn tí wọ́n mú. Ìgbà tí wọ́n mú kó fẹ́ rape ìyá yẹn, tó mú kó wá gbà ìyá yẹn, tó di pé wọ́n ń nà, tó ń send ẹ̀ káàkiri sí gbogbo platform. Kódà nǹkan tí wọ́n fẹ́ ṣe fún bàbá yẹn jọ yẹn, bí Chief Sunday Igboho ṣe gbọ́ báyìí ni wọ́n wá nọ́mbà ta connect wọn máwọn tó wà níbẹ̀ lọ́pàá náà rọ̀ yẹn pé ẹ fi bọ̀bọ̀ yẹn lẹ̀, pé eléyìí nǹkan tó máa jẹnu wẹ́wẹ́wẹ́, kókó sì di pé ẹ fílẹ̀ kó máa lọ kíníkan kìnìkan. Ẹni tó gbà ẹ́ lẹ̀, ìwọ tó jẹ́ pé wọ́n fẹ́ gbé ẹ lọ sí police station Benin, ó mọ ẹ̀sùn rape ní Benin. Ah, Abẹ́òkúta ń bìbà yìí tí a wà yìí gan, tó bá sọ pé múyàn fún rape, ó ti tán fẹ́ nìyẹn. Á tiẹ̀ jẹ́ ẹni tó ẹ kó lè rí owó ṣẹjọ́. Tẹ bá gbọ́rọ̀ orí burúkú tí Kúforíjì ń sọ nípa bàbá wa sí Sunday Igboho, ọmọ Yorùbá, kí ló dé tó jẹ́ pé a nífẹ̀ẹ́ ká máa fojú olóore gbolẹ̀? Kí ló dé pé àwa ọmọ Yorùbá, táàbà tí ì fojú olóore búgi, ara wa ò kí ń balẹ̀? Pẹ̀lú adúrú kan tí bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pẹ̀lú adúrú kan tí bàbá yìí ṣe, ṣó jẹ́ ká rọ́mọ Yorùbá tó máa sọ bad nípa bàbá yìí? Ṣó jẹ́ ká rọ́mọ Yorùbá tó máa sọ̀rọ̀ wọn láì dáa? Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá kan, ẹ kò ya ọmọ àlè kalẹ̀, baguette block, ẹ kò ya ọmọ àlè kalẹ̀ torí tẹ́ bá kí n ṣe ọmọ àlè ni. Mo máa play voice note olórí burúkú má yìí o, má tó jẹ́ pé gbájú ẹ̀ ló ń ṣe káàkiri. Àwọn tí wọ́n Ikú Foríjì á máa fògùn dánú, á máa lérí ògùn, á máa ṣe gbogbo ẹ̀. Àwọn tí wọ́n mú bàbá yìí tó ń nà lánàá gbolẹ̀, wọn ò tó èkánná sí Sunday Igboho. Kódà gan, àwọn tí wọ́n mú, wọ́n sọnù fídíò ẹ̀, wọ́n sọnù fídíò tí wọ́n ṣe. Wọ́n ní ìwọ tí o ò tó ẹni tó ń kó bàtà gbowó. Ẹ jẹ́ ẹjọ́, tẹ bá fẹ́ jẹ́ kí n play audio yẹn báyìí, ẹ bá mi tẹ 5. Platform mẹ́jọ ni mo fi ń stream báyìí báyìí: Facebook mẹ́fà, YouTube méjì. Ẹ bá mi pín kó lọ viral, ẹ pín kó lọ viral, ẹ bo kó lọ fà, ẹ dẹ̀ máa comment, ẹ máa jẹ́ káwọn àjọ àgbáyé mọ̀ wípé Chief Sunday Igboho kì í ṣe criminal. Any voice note tó bá gbọ́, kí wọ́n mọ̀ pé ìtara kò tiẹ̀ jẹ́ ká rọ́mọ Yorùbá kankan tó máa sọ negative nípa Chief Sunday Igboho. Ṣùgbọ́n kò jọ mí lójú. Ah, okay, five yẹn ti pọ̀. Ẹ jẹ́ lọ play voice note yẹn gbà yẹn. Mi ìmọ̀kọ́ tó máa ń ṣe àwọn ọmọ Yorùbá. Well, anyway, kẹ́ lè sọ pé jẹ́ Yorùbá, kẹ́ má jọ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ síwájú orí pé Yorùbá ni mí, pé mi ṣe Yorùbá.
Tí ò bá ń ṣe pé kí Kúforíjì jẹ́ ọmọ àlè, irú ẹ̀ wẹ̀wẹ̀, irú ẹ̀ wẹ̀wẹ̀ kó máa sọ̀rọ̀ játijàti. Olórí burúkú kan náà tí wọ́n pè ní Saheed ọmọ amúgbó, Saheed ọmọ ajẹpákó, òun náà wá ń gbé voice note yẹn káàkiri. Ìyá yín tó ní kẹ́ lọ bomb airport, ìyá yín tó ní kẹ́ lọ bomb governor's office, ṣèbí ṣe ló mórí mù. Ẹ lọ wo fídíò tí mo kọ́ jùlẹ̀ lé níyì. Ẹ jẹ́ kí n play audio yẹn fún yín. Ó máa ṣe o. Mo gbọ́ voice note yẹn, kánú ara mi dẹ̀ ń ṣe mí.
Àsọtọ́ ọ̀rọ̀.
Ok.
Àsọtọ́ ọ̀rọ̀ kò kí ń dáa. Kéèyàn sọ̀rọ̀ àsọtán kò dáa. Àkíyèsí inú gbogbo yín dùn jọ́ kínní àná. Ẹ bá rí fídíò yẹn, màá send ẹ̀. Tí wọ́n wà ní party kan, Sunday Igboho ń sọ fún wọn pé à tẹ́ ẹ bá rẹ̀ máa dìbò, látẹ̀yìn láti máa yìnbọn sí yín o, látẹ̀yìn láti máa yìnbọn sí gbogbo yín.
Olórí burúkú ní ẹkú foríjì. Chief Sunday Igboho sọ̀rọ̀ yìí látara ìtara bíamọ, látara ìta ọ sọ̀rọ̀ yìí with ìtara tí wọ́n ní fún ọmọ Yorùbá. Ẹ mọ bó ṣe ń pààyàn gbà yẹn, ojoojúmọ́ ló ń attack ilẹ̀ Yorùbá ń gbà yẹn. Káwọn kan wá náà fẹ́ ṣe election nígbà tí wọ́n ń pa àwọn poor masses. Àbó ti gbàgbé pé Chief Sunday Igboho kàn lọ́mọ Nàìjíríà, wọn lẹ́bí Nàìjíríà, wọn ò lọ́mọ tí Fúlàní fẹ́ gbé, wọn ò níyàwó tí Fúlàní fẹ́ gbé Nàìjíríà. Torí olórí burúkú ọmọ àlè ẹ àti irú èmi yìí àtàwọn kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ tí wọ́n ní agbára, tí wọ́n ní kọ̀ọ̀kan tí wọ́n lè fi defend ara wọn, ṣebí torí tiwa ni ara ṣe ta bàbá wa Chief Sunday Igboho tó sún àwọn ọ̀rọ̀ tó sọ yìí nígbà yẹn. Àáfàá Fọlọ́run sọ ìyànda, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ ẹ àáfàá Ìṣọ̀lá, ẹ máa bá wa pín, ẹ jẹ́ kó lọ viral. Àáfàá Ìyànda, ẹ bá wa pín. Kàfáà mi Fọlọ́run sọ, ẹ bá wa kó lọ viral, ẹ bo kó lọ fà. Ẹ máa comment, ẹ jẹ́ kí àjọ àgbáyé máa mọ̀ pé olóore ajìjàngbara òun ni bàbá wa Chief Sunday Igboho. Ó sọ pé Chief Sunday Igboho sọ àtẹ̀tọ́ ọ̀rọ̀ wọn náà máa yìnbọn fáwọn olóṣèlú kìnìkan kìnìkan. Tí ó bá ṣe pé wọ́n ìjọmọ àlè, kí ló gbé, kí ló mú ọ̀rọ̀ yìí, kí ló mú ọ̀rọ̀ yìí, irú ọ̀rọ̀ yìí wá? Irú ẹ̀yìn náà wàá dẹ̀ máa náà ń jà fómìnira. Irú ẹ̀yìn náà wàá dẹ̀ máa náà fẹ́ Yorùbá nation. Kẹjá máa gbọ́ lọ, ó máa ṣe o.
Inú òtí ẹ̀bí mi náà tó standard Sunday Igboho nìyẹn.
Ṣe ń gbọ́? Standard, not standard o, standard ó nítumọ̀. We are coming back to that.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ ní ẹgbọ́n, ipò tó yẹ kẹ́ ẹ máa fi correct àwọn speech yẹn kò sí fún yín mọ́ nítorí olè tẹ́fẹ́ jà. You can't correct that speech.
Àwọn bàbá ńlá bàbá ẹ wo ló lè ṣé bàbá wa Bánjí Akíntóyè, ṣé wọ́n gba ẹ́pìnì rí lọ́wọ́ wọn ẹni? Ṣé wọ́n gba ẹ́pìnì rí lọ́wọ́ gudumọ fàdà ẹ? Ṣé wọ́n gba ẹ́pìnì rí lọ́wọ́ yàrá ìyá ẹ? Àbí bàbá ńlá kú bàbá ẹ, wọ́n gbowó rí lọ́wọ́ ẹ? Ẹ kú foríjì gbọ́dọ̀ ṣe wàyà máa gbé ẹ kọ́ sílẹ̀. We are going to get you arrested, I promise you that. Attempt rape tó commit tí Chief Sunday Igboho ní kọ́ pé òònà, because ìrí tá a rí ẹni jọ yẹn, ìrí ẹni tó rí ẹ ò pé kìrí ẹni tí ó wà unconscious tó rárí pé ń jọ yẹn ó dàbí ẹni tó ń sun orí bólà, tó ń sun orí ilẹ̀ gbọ́n gbọ́dọ̀ máa rùn bó ṣe ń rùn tó dọ̀tí bẹ́ẹ̀ yẹn. Ọdẹ dà sí ẹ̀rí àfún ẹ kọ́dẹ̀ nìkan fi ẹ́ lẹ̀. Mo promise ẹ pé we are going to bring up that case. Ó máa ṣẹ̀wọ̀n bó ṣe wà, torí pé ó yẹ lẹ́ni kó yẹ lẹ́ni Tó yẹ kó wà láwùjọ àwọn ọmọ Yorùbá. Káwá ò mọ̀ pé mọ̀rọ̀ sọ báyìí. Ah, bàbá mi Alimi, bàbá mi Alimi Azeez, mo kí yín, mo kí yín, mo kí yín. Nàìjíríà lèmi wà, Abẹ́òkúta mo wà. Ìwọ kíkú foríjì, Ogun State ló wà. Àwa Abẹ́òkúta unit, a máa fọlọ́pàá gbé ẹ, ó máa jẹ́jọ́. Ìyá tó fi tipátipá bá sùn, ìyá tó ló fẹ́ tọ́jú, tó fi tipátipá bá sùn, tó gba almost one hundred and something thousand CFA. Ọlọ́run yọ ẹ́ pé mi sí ní Kútọ́nù mọ́. Tó bá jẹ́ mo wà ní Kútọ́nù gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ni, wàá gba Jésù lọ́gàá. Tó bá yẹ pé mo tètè gbọ́ sọ̀rọ̀ yẹn kí Chief Sunday Igboho tó ní kán fi ẹ́lẹ̀ ni, màá sọ fún bàbá pé ẹ má jà fílẹ̀. Eléyìí ẹ mọ̀kọ́ tó ń sọ nípa yín ni. Ó ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwa èèyàn, ojú ta fi ń wo Onítìrí la fi ń wò ẹ̀. Kójú ẹni tó ní bipolar, kójú ẹni tó ní the psychiatric attention, òun la fi ń wò ẹ̀. But ìsinyìí tí o ti wá jẹ́ ká mọ̀ kó mọ̀kọ́ tó ń ṣe, ìyá tó fi tipátipá bá sùn, a máa lọ gbé ìyá yẹn dìde. Mo promise ẹ pa máa arrest ẹ. Mo promise ẹ pé ó máa ṣẹ̀wọ̀n. Ikú foríjì, ìyá tó fi tipátipá bá sùn, ó máa jẹ́jọ́, lọ́ máa pawó lẹ̀, lọ́ máa ṣe kí ni, tún lọ́ máa gbá àwọn mọ́ client lẹ̀. Ayé ìyá ò ní dáa.
Nígbà ká má sọ bẹ́ẹ̀, ká má sọ bẹ́ẹ̀ o. Ó dẹ̀ sọ níwájú wí àga máa yìnbọn lu látẹ̀yìn ni. And the same Sunday Igboho said a statement, ó made statement kan wípé ẹ wọ tẹ ẹ bá ti gbọ́ lèmi ẹ̀ ní lọ pé o kẹ ẹwò tó máa bí rẹ má wà lọ́sàn-án, òru ni kẹ.
Ṣèbí olórí burúkú ẹ̀ yìí.
Kẹ wá. O said it.
Ṣèbí olórí burúkú ẹ̀ yìí, ìwọ àtàwọn bàbá à ń gbọ́pàá, ṣé kò ní role tẹ̀yìn náà play ẹ́? Ikú foríjì, á máa yà ẹ́ lẹ́nu bí mo ṣe rí mọ́líkì wa àti bá ń gbọ́pàá bì. Má worry, ẹ jẹ́ ká lákàtà lọ́nà ká wá fún àbọ̀bọ̀ máa dìyẹ yín. Ṣé ẹ lólórí burúkú ni yín ni? Ṣé o mọ̀ pé day one làwa ti mọ èèyàn tí bàbá Báńgbọ́pàá jẹ́? Bàbá Báńgbọ́pàá tí ẹjọ́ ń ṣe wọléwọ̀de, àti day one làwa ti mọ̀ pé ó lè tó tó sí tó ń sọ fún Chief Sunday Igboho. Day one tí bàbá Báńgbọ́pàá máa lọ bá Chief Sunday Igboho àti ìyàwó ìyá jagun, ṣèbí ṣe ló ní kó máa gbá àwọn èèyàn kiri? Ṣèbí ṣe ló sọ pé kí bàbá wa Chief Sunday Igboho kó gbowó lọ́wọ́ àwọn tó wà ní diaspora, kó máa ṣe kankan? Evidence ọ̀rọ̀ yẹn wà o, evidence ọ̀rọ̀ yẹn wà. Gbogbo àwọn voice note tí wọ́n tí olórí burúkú ẹ̀ náà ń ṣe, gbogbo ẹ̀ wà. Á kó máa sọ kó fẹ́ tó bẹ́ẹ̀.
A statement, ó made statement kan wípé ẹ wọ tẹ ẹ bá ti gbọ́ lèmi ẹ̀ ní lọ pé o kẹ ẹwò tó máa bí rẹ má wà lọ́sàn-án, òru ni kẹ wá.
Ṣèbó lórí burúkú náà lẹ gbàbọ̀dì.
Òru ni kẹ á gọ́ọ̀mẹ̀ntì kẹ mélòó ni ẹ?
Ṣe ń gbọ́?
Ohun tí Sunday Igboho sọ yẹn, the public
Ẹ wo olórí burúkú bọ̀bọ̀ tó ń sọ pé government pé mélòó ní Ìgbòho yìí. The same ẹni yìí ló ń support ìyá Onítìrí o, kó máa occupy, kó máa reclaim pé a ti dá dúró. So ìwọ mọ̀ pé government tóbi ni ìwọ dẹ̀ ń dúró dúró ń pé Dúpẹ́ Onítìrí ti occupy. Ah, olórí burúkú má àlẹ̀ yàrá bí yìí o, olórí burúkú má lẹ̀ yàrá bí yìí o. Ẹ̀ẹ́n, ok, carry on.
Public of Benin ò lè sọrú rẹ̀ tí wọn ò ní sọ bẹ̀ di eérú. Ṣèbínú ilé tó ń gbé nìyẹn. Ọ̀wọ́n wa lọ́sàn-án, òun rí bí escape. Ẹwà àwọn tó ń pa síbẹ̀. Kí ni tẹ́tẹ́ sọ fáwọn ẹbí tí wọ́n pa síbẹ̀? Níbo lòkú àtùpà ẹ̀? Níbo lòkú àtùpà? Ohun tí Sunday Igboho
Ṣẹgbọ́n lórí ṣẹgbọ́n nǹkan tí olórí burúkú máa ń sọ? Ó ní wọ́n pé wọ́n wá ṣé ọ̀sán lọ lọ sílé olóyè, kò bá jọ̀sán, kò bá jòrú. Ṣèbí olóyè, tẹ bá rántí Wọ́n ní wọ́n gbé babaláwo kan wá sílé olóyè. Mi ìmọ̀ tẹ́yìn tẹ́ ń gbọ́ mi, tẹ́ bá pick níjọ́ tó wá attack ilé Chief Sunday Igboho, wọ́n ní wọ́n gbé babaláwo kan wá. Wàláì tàláì, à ń gbọ́ formation pé Kúforíjì lọ gbé wá. Mo fi àlùkùránì fi búra fún yín, mo fi kàábà fi búra fún yín. A gbọ́ formation pé Ikú Foríjì. Ọ̀rọ̀ yìí kò jẹ́ kí n sọ káwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a tọ́jú, a fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday Igboho kó padà sí Nàìjíríà kí a tó tú àwọn ọ̀rọ̀ yẹn síta. Ara ẹ̀ ní tí mo sọ jáde yìí. A gbọ́ formation pé Ikú Foríjì àtàwọn kọ̀ọ̀kan ní babaláwo táwọn DSS gbé wá sílé olóyè. Information tí mo sọ pé a gbọ́ yìí is from a reliable source, confirmation dẹ̀ wà. Olórí burúkú Ikú Foríjì tó ń pera ẹ̀ ní babaláwo yìí, tó bá bẹ̀rẹ̀ sí ní kira ẹ̀, kò wọ́n mọ̀ ìyá jẹ́, kò wún kinní kan, kò kẹ́ni kò rẹ́rù ẹnì kò ṣe kinní kan, kò sórúkọ tí ò kì í pera ẹ̀. A dẹ̀ ti gbọ́ tipẹ́tipẹ́, a ti gbọ́ tipẹ́tipẹ́ pé Ikú Foríjì póun ló lídìí àwọn DSS yẹn wá, póun ló ń pọ̀fọ̀ tó ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwa ń dẹ Ikú Foríjì. Ó gbọ́, Ikú Foríjì, à ń dẹ. Ikú Foríjì, kò bá wùn ẹ́ kó wọnú ilẹ̀, kódà o lè lọ sá síbi tí Osama bin Laden sá sí, a máa mú ẹ. Ikú Foríjì, kò bá wùn ẹ́ kó lọ sá pamọ́ síbi tí Osama bin Laden sá pamọ́ sí, rọ́bìlì kàábà, a máa mú ẹ. A Ikú Foríjì, o ti ṣiṣẹ́ ṣe láyé ẹ̀. O mọ̀ pé dàlẹ̀ ń dalẹ̀, ẹni bá dalẹ̀ máa ń balẹ̀ lọ nì. Pẹ̀lú gbogbo adúrú owó tó gbà lọ́wọ́ federal government lórí bàbá wa Chief Sunday Igboho, gbogbo adúrú owó tó gbà, tó hàn lára ẹ, ṣó ì tí ì ná tán? Ó ti ná tán náà, ó ti ná tán, ó ti ná tán. Ṣèbí rọ́tò pa fún federal government ní wípé o lágbára ológun, ó ṣe gbá, ó ṣàwo, ni wọ́n fi gbé ẹ ní babaláwo tó gbé ẹ wá sílé olóyè, tí wọ́n náà jọsẹ̀ mọ́lẹ̀, tó fọ́ kòkò mọ́lẹ̀, gbogbo ẹ̀ la gbọ́. Ó mọ̀ pé àwọn ó mọ̀ pé lára àwọn tó súnmọ́ ẹ, kèèyàn wá wà nú wọn. Tó bá ń wẹ̀ kó má sọ̀rọ̀ kan fún wọn mọ́. Ìtí àti gbà sọ́wọ́ ìṣe náà, gbogbo bó ṣe gbé kòkò tó fọ́ níwájú yàrá olóyè, tó ń pọ̀fọ̀, tó ń ṣe kinní kan, kọ́mọlóńgbò yìí, kọ́múgbá, kọ́máwò. Ikú Foríjì, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀. Ah, sórí o ti dé point tó máa jáwọ́ nu 419 tó ń ṣe. Sórí àbọ̀dè tó gbà fúnlẹ̀ Yorùbá yìí, òun ni last àbọ̀dè tó máa gbà láyé tó wáyìí. Ó ní kú o, ṣùgbọ́n o máa pẹ́ lẹ́wọ̀n. A máa make sure pé a hand over ilé ìjọba lọ́wọ́. Ìjọba kan náà tó ń ṣiṣẹ́ fún yìí, tó ní kó máa tutù kútu tí ò ń tù yìí, the same ìjọba yìí, ó máa mọ̀ wípé idà ahun ló máa ń pa ahun. Tẹ̀síwájú, olòṣì.
Ìgbòho sọ yẹn, Republic of Benin ò lè sọrú rẹ̀.
Ṣé ń gbọ́?
Tí wọn ò ní sọ bẹ̀dí eérú.
Ó ní nǹkan tí Chief Sunday Igboho sọ yẹn, Republic of Benin ò lè sọrú ẹ̀, kí Nàìjíríà má sọ bẹ̀dẹ̀. Jọ, Ikú Foríjì, tí ẹ̀ jẹ́ ń bí ẹ́ ṣe bó sọ pé Yorùbá Nation ló ń support. Ẹ máa fọkàn bá ọ̀rọ̀ yìí lọ o, ẹ máa fi ọkàn bá ọ̀rọ̀ tí Ikú Foríjì sọ o, ẹ máa fọkàn bá lọ o. Ikú Foríjì tẹ̀ ń wò yìí, ó ti gbá ọ. Kódà tá a bá fà ẹ́ lé àwọn ọlọ́pàá lọ́wọ́ tán fún rape case, gbogbo àwọn tó ti lọ, gbogbo àwọn tó ti gbá, gbogbo àwọn tó forúkọ olóyè gbowó lọ́wọ́ wọn, gbogbo àwọn tó ń sọ fún pé wà tó lóye ìjọ ṣàwọ́ bì kan náà, wà tó lè ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀.
Gbogbo àwọn tó gbá tó gbowó lọ́wọ́ wọn, a máa wá gbé wọn dìde. Àwọn náà tún wá bẹ̀rẹ̀ case pẹ̀lú. A fẹ́ wo bó ṣe fẹ́ bọ́ ń bẹ̀. Ṣòro mo bọ́ ṣe ń tukutukutu ni orí apé.
Ṣèbínú ilé tó ń gbé nìyẹn. Ọwọ́ wa lọ́sàn-án, òun rí bí escape. Ẹwà àwọn tó ń pa síbẹ̀. Kí ni tẹ́tẹ́ sọ fáwọn ẹbí tí wọ́n pa síbẹ̀? Ibo ló kó àtùpà kí lórúkọ máa àfà àti ọ̀gbẹ́ni tí wọ́n pa ya?
Ìwọ ló máa béèrè bí tí àwọn tó bá ṣiṣẹ́ tí wọ́n gbé òkú Àdògán sí àti òkú àfà. Ikú foríjì, igbó foríjì, o ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, torí pé one ebi tí àwọn DSS tí wọ́n gbé òkú àkùpà, tí wọ́n gbé òkú àfáàsì àti Àdògán, ó máa sọbẹ̀ fún wa o, torí wàtà àwọn DSS yẹn jọ wà ní. Àbí wọ́n kọ́ ni ọba aláwo tí ó pọ̀pọ̀ tí wọ́n pàwọ́ kàn ń wú ẹ̀yìn, ó máa sọ ibi tí òkú yẹn wà.
Àdògán, ibo lòkú wọn wà títí dìsín?
Àwa mọ̀ kó mọ ibi tí òkú wọn wà, wàá dẹ̀ sọ.
Àwọn ẹbí wọn, ń bo ni wọ́n wà títí dìsín? Tẹ́ bá ti fẹ́ wá, ẹ má wà lọ́sàn-án, ẹ wá lálẹ́ o. Alẹ́ la máa pa gbogbo yóò ní pé lọ. Wọ́n dẹ̀ wá nínú àwọn DSS àti àwọn tó wà nílé tiẹ̀, ta ló pé, ta ló lọ? Pẹ̀lú ẹ̀ náà, orí ọ̀pọ̀lọpọ̀ ò pé mọ́, orí wọn ò pé. Ìyẹn náà ṣe ń sọ pé bàbá ajá Akíntóyè ti ṣògùn sí wọn. Mo believe pé wọ́n ṣògùn torí pé ká ní wọn ṣògùn ní orí yìí yóò yẹ kó correct, pọ̀ torí yóò pé.
Orí àwọn bàbá ńlá kú
Still yet, still yet, síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, orí ọ̀pọ̀lọpọ̀ ò pé. Kí ni ọ̀nà àbáyọ wọn mọ́? Ẹ̀ sí platform òṣìkiri níbi platform náà ti lọlẹ̀. Àpapọ̀ kinní kan, kinní kan àpapọ̀, kinní kan jagunjagun, kinní kan Oòduà Forum, kinní kan jagunjagun Yorùbá, kinní kan ilé agbára Yorùbá, kinní kan ìtúsílẹ̀ Yorùbá, kinní kan, kinní kan. Rubbish ní gbogbo òfò tí wọ́n kàn ṣe káàkiri. Àbálà àbábọ̀ rẹ̀ náà ṣe ṣé bùtí ẹ̀rọ selection ni. Orí gbogbo wọn ò pé, aṣiwèrè ló pọ̀ nú wọn. Àwọn tó yẹ kí wọ́n jókòó kí wọ́n sùn, kí la máa ṣe sí? Báwo la ṣe máa ṣe ọ̀nà àbáyọ yìí? Wọn ò ní làákàyè, wọn ò ní làákàyè. Àwọn Haúsá máa ń sọ pé bá àǹkúrí, kò sáǹkúrí kankan fún wọn. Onítìrí, onítìrí, onítìrí lẹ tún pariwo, ẹ ò sọ̀nà àbáyọ títí yín. Onítìrí lẹ tún.
Ṣe rí pé lórí burúkú ni ọmọkùnrin tó ń pè ní Igbó Foríjì yìí? This is the person tó dákẹ́. Àwọn ọmọ tí wọ́n lọ ṣe ìkọlù sí Amúlùdùn FM tí Ikú Foríjì àtìyá Onítìrí àtàwọn kọ̀ọ̀kan, káwọn ọmọ tẹ kó bọ́n lé lọ́wọ́, tẹ gbé bọ́ǹbù fún, tẹ gbé gbogbo ẹ̀ fún, tẹ ní kó lọ attack governor's office tí wọ́n mú kalẹ̀, tó mú kalẹ̀, ó máa sọ kọ́kọ́ pa ẹ̀. Àwọn ọmọ ẹ má sì wà lẹ́wọ̀n. Níjọ́ tó lọ gangan, ìkọ́nu wọn máa kú, ìkọ́nu wọn má tún padà kú sẹ́wọ̀n tí nìkan bá ti kú nu wọn torọ́ níbi tó fi wọ́n sí, kéèyàn má sí láyé ó pè. Ìwọ tó ń pera ẹ ní Ikú Foríjì, ó máa sọ ọkàn pa ẹ. Ikú Foríjì, wọ́n bí ìyá ẹ̀dá, ó máa sọ ibi tí òkú àdùnkù wà. Káwọn tẹjọ wá attack ilé olóyè, àwọn tẹjọ wá attack ilé olóyè, ó máa sọ ibi tó sọ òkú àdùgbò, tó sọ òkú àdùgbò sí. Pé ò ní sọ yẹn, mo kú lọ́kùnrin.
Ẹ tún pariwo kiri, ẹ wọ́nà àbáyọ. Ẹ ti ṣí èrè sà, ẹ ti ṣí èrè mà, orí yóò pé mà, orí yóò pé mà, orí ti dàrú bàbá. Gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ̀lé pé.
Sà ló fẹ́ sọ̀rọ̀. Ṣé ń wo lórí burúkú ọmọ àdánù yìí? Ó ń sọ pé orí bàbá ńlá bàbá òun ò, orí bàbá ńlá bàbá òun ò pé. Kò lè dùn mí fún ẹ. Ẹni tí ó bá ti láṣọ gidi lórí ìkọ́ kò mọ iye aṣọ.
Ẹ má jẹ́ kọ́rọ̀ Kúforíjì, ẹ má jẹ́ kó yà ẹ̀yin ọmọ Yorùbá lẹ́nu. Ẹni tí ò bá ti láṣọ gidi lórí ìkọ́, ara wo ni ò lè dánwò? Ẹni tí wọ́n ní ṣèbí ọ̀tẹ̀ sì máa ń sọ pé ọmọ tó bá jogún agbádá kò mọyì kẹ̀ǹbẹ̀. Eléyìí ò jogún agbádá, kò jogún kẹ̀ǹbẹ̀, tó kò lè mọyì kankan ń bẹ̀. Olórí burúkú Ikúforíjì tó ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé bàbá wa Chief Sunday Igboho tàbí kọ́lọ́hún kọ̀ tiẹ̀ fún ìran ẹ ní irú èèyàn bíi Chief Sunday Igboho yẹn, tẹ́yọ kan owó ẹ̀ bá wà ní ìran yín, ó dá mi lójú pé ayé ò ní dojú rú bí ẹsẹ̀ télọ̀ báyìí. Ibi tẹ́ máa mọ̀ pé ayé olórí burúkú yìí ti dojú rú, ó torí 50,000 CFA tó kọ́kọ́ gbà, ó lọ sí Benin, ó tún lọ ń sùn ìyàwó níyàwó. Ó tún gbìyànjú àti rape woman yẹn kí àwọn èèyàn tó gba woman yẹn lọ́wọ́ ẹ̀. Ìgbà tó di pé wọ́n nà tó gbé lọ́nù gbàlẹ̀ tó ń fẹ́ ṣe oríṣiríṣi àwọn nǹkan fún pé kó fà lé àwọn ọlọ́pàá Benin lọ́wọ́. Bàbá wa ṣe Sunday Igboho yìí, àwọn ni wọ́n wò pé wọ́n ní ṣé ẹ ṣọ́ para ọ̀gbẹ́ni yá, ṣe ṣọ́ pé bọ̀bọ̀ yìí pé kinní kan ẹ mọ̀. Bàbá felt pé eléyìí ò normal, pé kò normal jàre, kẹ bá wí kẹ fílẹ̀ kò máa lọ. O tí wàá fọwọ́ ara ẹ fa jọ̀bọ̀, torí àwa ọmọ Yorùbá a máa fọlọ́pàá gbé ẹ, a máa tì ẹ́ mọ́lé, ó máa jẹ́jọ́. Wọn bí ẹ re tó bá mú ẹ tán, wà wá jẹ́wọ́ bí tí wọ́n fi òkú àdùgbò sí, wà á jẹ́wọ́ bí tí Dúpẹ́ Onítìrí tí ẹjọ́ ń gbà àwọn èèyàn káàkiri ní Lagos ní Sùúrùlérè, ó máa jẹ́wọ́ bí tó wà. Wọn kò tó bẹ́ẹ̀.
Ẹ ní ti rí olóṣèlú, orí ti dàrú.
Orí bàbá
Ẹni tó ní rẹ̀ ò dàrú ní àfi ẹni tó onítìrí bá gba owó lọ́wọ́ rẹ̀ ló kù. Ṣùgbọ́n tó nítìrí ò bá gba owó lọ́wọ́ rẹ̀, tó ń sọ pé ní tìkìní kan, ò ní jèrè ọmọ rẹ̀.
Ìwọ kò ní jèrè ọmọ. Ṣé bàbá Akíntóyè gbowó? Ṣé ó gbowó ọwọ́ ọ̀wọ́ tó ń pera ẹni Kúforíjì yìí? Ṣé wọ́n gbowó lọ́wọ́ tiẹ̀? Ṣé Ìgbòho gbowó lọ́wọ́ tiẹ̀ kí wọ́n tó máa sọ̀rọ̀ àlùfàṣà sí wọn? Èló ni Chief Sunday Ìgbòho gbà lọ́wọ́ ẹ̀? Èló ni bàbá Akíntóyè gbà lọ́wọ́ ẹ̀ kí wọ́n tó máa sọ̀rọ̀ àlùfàṣà? Kò rí pé ò lọ́pọlọ, ó kàn ń lanu, ọ̀rọ̀ kàn jáde ni. Àbí ṣé ọ̀rọ̀ tó sọ yìí ó gbọ́ ṣé tí kò tó gbé síta ni? Torí ọmọ kékeré gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí lẹ́nu. Òun sọ̀rọ̀, ó dẹ̀ ń rún létí. Anyway, ṣé ẹni tí ò tiẹ̀ kì í wẹ̀, ṣé mọ̀ pé ìwẹ̀ lásán ó nìkan tó ń ṣe lára? Téèyàn bá kọ̀ tiẹ̀ ń wẹ̀ lásán, wọ́n ní bóyá bí ọ̀sẹ̀ kan tó lò ní Kútọ́nù pé kò fomi para. Ọ́n ní ṣe ni gbogbo lé ń wẹ̀, kò tẹ́ síbẹ̀ yẹn mò ń lọ.
Ẹni tí onítìrí ò bá gba owó lọ́wọ́ rẹ̀, tó bá sọ̀rọ̀ onítìrí láì dáa, kò ní dára fún un. Èmi ò ní fáǹsì kankan, mi ì ní ẹnì kankan tí tèmi ní kíkà sáà ti bọ́ọ̀nù wàhálà lèmi mọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni ni mi ì mọ̀ bó ṣe lè kó rí nǹkan jẹ̀wọ́ lọ lórí gbogbo ògbóni àgbálá ayé. Èyí tí mo wí yóò dàṣẹ o, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń robi.
Àṣẹ wo ló wà lẹ́nu wèrè? Àṣẹ wo ló wà lẹ́nu ọ̀dàlẹ̀? Ẹ jẹ́ kí wá pè àwọn voice note táwọn ọmọ Yorùbá kan fi dá olórí burúkú ìlú.
Ṣé Kúforíjì wà lẹ́nu tó máa máa sọ̀rọ̀ tá tó máa máa gbọ́?
Ṣé ń gbọ́?
Kúforíjì ẹni ìdọ̀tí.
Ṣé ń gbọ́?
Kúforíjì 419. Kúforíjì olè tó ń dùpù kiri.
Ṣé ń gbọ́?
Ṣé Kúforíjì wà lẹ́nu tó ẹni tó máa bá wa sọ̀rọ̀ mọ́ta tó máa máa gbọ́? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ọmọ aṣẹ́gita Kúforíjì ọmọ olè?
Ṣé ń gbọ́?
Ẹ́ olè kan náà ní gbogbo wọn, àtìyá àti Kúforíjì, olè ní gbogbo wọn, scammer ní gbogbo wọn, scammer.
Wash.
Ẹ ìyá ò ní nǹkan kan tó gbé dání, irọ́ ni. Kò sádélé, kò sí nǹkan kan sádélé ajáde wọ̀ ní káwọn náà sẹ́wọ̀n.
Ṣé ń gbọ́?
Ìyá tó yẹ pé terrorist act ló initiate. Ìyá tó rí òpè, ìyá ò ní kankan, ìyá gbọ́dọ̀ wọlé ní ànídìíyá mọ́, ànídìíyá mọ́. Àtàwọn tó ń tẹ̀lé irú ẹyẹlẹ wọ́tọ̀, onírọ́ ni gbogbo wọn. Ṣé Kúforíjì ṣó lẹ́nu ọ̀rọ̀? Ẹnu ọ̀rọ̀ wo ló wà lọ́nà aṣẹ́gita Kúforíjì? Ọmọ olè, olè, olè. Ṣé ìyẹn tún ṣe voice? Olè, olè, olè tọ́nà pa síbẹ̀ nẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ Àwọn fẹ́ gbọ́rọ̀ Kúforíjì o.
ọ̀nà.
It's a nuisance human being. Yeah, rogue ni, olè, olè. Ẹ̀yin ẹ wo bó ṣe rí jàtijàti. Ẹ kò kàwé, kò kà kọ́kọ́. Gbogbo àwọn ìyá kò lọ títí, wọn kàwé, rùkútù ní gbogbo wọn. Gbogbo àwọn kúnyìn bín kúnyìn àkìtàn, àjàkálẹ̀ àrùn ìgbárùfù ní gbogbo wọn. Sùfà yóò ní wọn.
Mugu ni
Àwọn tí wọn ò lè dá lórí, ṣé àwọn eléyìí là ń sọ? Up Yorùbá nation, up Ìgbòho Òòṣà, up Akíntóyè. Àwọn ẹlẹ́sìn òsì, gbogbo nǹkan tó sọ kò make sense. Ṣé yẹ kéèyàn tẹ̀ máa bá wọn gbérú ẹ̀? Ṣó ṣe gbọ́ sétí? Reclaiming bóyá ti fẹ́ reclaim.
Ẹ má bá wa ṣí ẹ̀.
Occupying, ṣó make sense?
No.
Is that not terrorist act?
It is.
Rally lálẹ́ fi gba Yorùbá nation, rally láyé lè fi mọ̀ wá, rally lálẹ́ fi paint gbogbo ayé ní Yorùbá nation flag. Yes, any is and government wọ́n accept rally. Yes, rally is our right. Gbogbo party rally náà ló ń ṣe tó fi ń polówó ara wọn. Báwo lẹ́nu kan ṣe máa dé gbogbo nǹkan tá lè fi gbọ́ ọ̀nà wọn ò fẹ́, ó wá bẹ̀rẹ̀ terrorist act, wọn lọ máa náà tàwọn èèyàn, àwọn tó léèyàn kọ́kọ́ Nàìjíríà tó lè jáde fún wọn ẹ, because gbogbo nǹkan tó initiate kò make sense. Kò yẹ kí reclaiming wáyé, kò yẹ kí occupy wáyé, kò yẹ kí ajáka radio station wáyé, kò yẹ kó sọ pé àwọn fẹ́ kó adélé ìwèrè kan jáde sílọ́wọ́n ní kó wọn sẹ́wọ̀n. Ṣé adélé Onítìrí lè dágbà? Ó lè dágbà Òyìnbó, Òyìnbó àṣetán kábà wá sọ gbọ́lẹ̀ Yorùbá. Ẹ̀yin mugun, ẹ̀yin mugun. Rally, rally, rally wa la máa padà sí, rally wa la máa padà sí, rally wa la máa padà sí, awareness ọ̀nà la máa padà sí. Yes, that is only way out. Any other way, terrorist act ni. Àwọn òde fẹ́ ṣe bá àwọn Yíbò tàbá àwọn tó jú ń kọ́ tọ́ni ká máa para wọn báwọn Yíbò ṣe ń para wọn. Ẹ lọ pa àwọn family yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Up Yorùbá nation, thank you.
Ẹ káàsán nílé agbára o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ọkùnrin kú foríjì àbí kílẹ̀ ń pè é?
Ẹ máa gbọ́.
Ikú ò lè foríjì ẹ̀. Ìwọ tí pàgò yọ lẹ́nu.
Ẹ má bá mi.
Tí yàmbá bá gbẹnu fẹ́, tí yíyà kékeré ní bá gbẹnu fẹ́lẹ̀ kékeré a máa gorí ẹni.
Àṣẹ wà, Ẹ má bá mi bu èpè
Ẹ wo ọkùnrin onídọ̀tí, ẹ wo bó ṣe rí bí aṣọ ònulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní pé Sunday Igboho ló máa yìnbọn sí wọn lẹ́yìn nígbà tó pé ọmọ àlè lẹ́yìn bẹ́ẹ̀ bá kí ṣe ọmọ àlè ni. Ṣe ní bí ọ̀rọ̀ yẹn ṣe ká Sunday Igboho lára ló jẹ́ kó sọ̀rọ̀? Bí ọ̀rọ̀ yẹn ṣe ká lára pé kí ló dé tẹ̀yìn bàbá ìdákẹ́, bàbá Tinubu, kí ló dé tó lè fẹ́ lọ di president? Ó ní ẹ wá bó ṣe ẹni tó sọ tó dáa nínú ọ̀rọ̀ yẹn ní òun jáde wípé bàbá ẹ máa bọ̀, ó sì kẹ́ ẹ kọ́kọ́ di president fún ilẹ̀ Yorùbá, a máa fi nídìí. Ó sọ bẹ́ẹ̀ nínú ẹ̀ lẹ́tún ègé sọ̀rọ̀ ẹ pé ó ní kí bàbá Tinubu wá jẹ pé president ilẹ̀ Yorùbá. Ṣé n tó sọ nígbà tí ọ̀rọ̀ bá kàyàn lára pẹ̀lú gbogbo tí ọkùnrin yìí ní, ajá Sunday Igboho gan better rẹ̀, ajá tó ń bẹ nínú ilé rẹ̀ fíforíjì, ajá rẹ̀ better rẹ̀, ajá ẹ̀ better rẹ̀. Ìṣẹ̀dá Sunday Igboho dẹ̀ lè foríjì ẹ̀. Ẹ jẹ́ kí bọ́ọ̀sì ó dọ́dọ̀ rẹ̀. Ṣé bọ́ lọ wà nínú gbogbo ẹgbẹ́ ayé?
Ẹ jẹ́ kí Comment yẹn máa roll.
Kò síbi tó lè wà tí afẹ́fẹ́ òkè fẹ́ kó débẹ̀. Tó bá dúró lórí òtítọ́ ní alálẹ̀ ẹ̀lẹ̀ ni ò ní ṣèdájọ́ ẹ̀. Èmi ò fẹ́ máa gbára tẹ níṣẹ́. Tẹ́ ẹ bá ti lè mú Ọlọ́run, tẹ́ ẹ bá ti lè dá mú ní gbogbo yín pátá, tẹ́ ẹ bà Yorùbá nation jẹ́, tẹ́ ẹ dì mú, tẹ́ ẹ jẹ́ kó kọjá. Ẹ lọ síbi ṣóòṣó yẹn kó níbẹ̀ ní ìsìn. Ẹ lọ síbẹ̀ kẹlẹgbẹ́ tọmọbìnrin yẹn sọ wípé àwọn ọmọ tí ìyá Onítìrí bí gangan wọn ò mọ̀ pé ìyá Onítìrí ń ṣe Yorùbá nation. Tó wọ́n tó máa ń pápọ̀ ní pé wọ́n máa ń fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu òun nípa kọ ẹ̀gbẹ́ abẹ́ Abíọ́lá pé Meeting tó máa ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ rí pé ìdí ẹ̀ náà kì í fi gbójú jáde torí pé wọ́n lè pé òun jọra tó bá yá. Iye ọwọ́ bàbá kú ọmọ kú foríjì àbí kí lorúkọ burúkú tẹ̀ ń jẹ́, òun kò lè foríjì ẹ̀ṣẹ̀ àfi tí obìnrin ò bá lóyún ẹ̀kọ́ bí ẹ ní ìfẹ́ mẹ́rú agbára tó ní. I don't want to know you, but alálẹ̀ ilẹ̀ Yorùbá àti gbogbo wàhálà tí Sunday Igboho ṣe lórí Yorùbá Nation á ṣe ìdájọ́ gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kì í tí obìnrin títí ń jẹ́ obìnrin, ẹ máa dá mọ̀, ẹ máa dá tí obìnrin fi ń jẹ́ obìnrin, ẹ máa dá mọ̀. Bí ọba bá wà lórí oyè tó bá jẹ́ ọba, obìnrin ló máa rí òun rẹ̀. Bẹ́ẹ̀ ni agbára tí Ọlọ́run fún obìnrin ni. Kí ló tún fẹ́ kọ́ ọmọkùnrin yẹn ṣe? Torí ọmọ Yorùbá ó wà ní ìlú tí èṣèlú rẹ̀, ebi ò pa, ìyò ò jẹ́, kò lọ́mọ nílùú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn olówó ọlọ́lá pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò bá yín dá sí i nílẹ̀ Yorùbá. Ìwọ kúso foríjà àbí kí ló jẹ́ ìṣẹ̀dá Sunday Igboho abẹ ìjà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àfi tí agbára kan bẹ tó bá ju agbára Ọlọ́run ló yàkù. Ìwọ tí wọ́n fi sẹ̀sẹ̀ tí wọ́n já sí òò, ó dẹ̀ tún lè máa sọ̀rọ̀ òdì sínú ayé Sunday Igboho, kó máa sọ̀rọ̀ burúkú.
Ẹni tó gbádùn.
Torí tí Sunday yẹ kó níbẹ̀ ṣe, ó ń ṣe ṣó lọ́wọ́ báyìí. Ó ní pé ìjọ tí ìyá yẹn ń ṣe ṣó yẹ kó níbẹ̀ gẹ́ ti mọ̀ tipẹ́tipẹ́ wípé ìyá Onítìrí òsì ní Amẹ́ríkà kankan. Yàrá gbogbo yẹn lẹ̀ ń gbọ́, kò tí ì speak létí yín. Àwọn ọmọ tó kú, ẹ̀yin tẹ̀ tẹ̀lé ìyá Onítìrí, ẹ̀ lè sọ síta pé kí ló dé pẹ̀lú gbogbo ilẹ̀ tẹ́ ẹ ti gbà àti gbogbo ìlú tẹ́ ẹ ti gbà, kí ló dé tí wọ́n tún fi ń kó àwọn èèyàn? Àwọn ọmọ méjèèjì tó kù yẹn, wọ́n ní pé wọn ni wọ́n gbé òkú àwọn méjèèjì yẹn tí ò bá tètè ṣiṣẹ́ lé lórí. Ẹ máa rí púpọ̀ àwọn méjèèjì yẹn ni wọ́n máa gbé jáde nínú sẹ́ẹ̀lì, torí ooru yẹn máa pa wọ́n ni. Ìyẹn tí tó bá jẹ́ pé ìyàwó tiẹ̀ wà nínú àwọn tí wọ́n mú yẹn, ṣé wọ́n bàbá kú foríjì sọ lè máa sọ̀rọ̀ tó sọ yìí? Ẹ̀yin tẹ́ tẹ̀lé yẹn Onítìrí, tẹ́ pé ọmọ tẹ́ bí tàbí ìyàwó yín wà nínú àwọn tí wọ́n mú yẹn, ṣé ẹni máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí? Ẹ mú Yorùbá Nation, ẹ dìmú ẹ̀jẹ̀ kó kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìrìnàjò tẹ́ ń bàjẹ́, alálẹ̀ ilẹ̀ yẹn la máa pè sí. Ẹ̀yin bàbá mi tẹ́ wà nílé agbára, tẹ́ ń fi òtítọ́ ṣe, tẹ́ ẹ jẹ́ àwọn funfun tí Ọlọ́run gbà fún yín, a ní ìdìrànlọ́wọ́ yín lórí ìrìnàjò yìí. A ní tí ìyá Onítìrí bá wà níbẹ̀ yẹn fún ọdún 10, mo lè ní ẹ̀kọ́ sílẹ̀, Yorùbá Nation níbi tó lọ. Bí bàbá Tinubu gan kúrò bẹ́ẹ̀, kò níbi tó lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè bá wa ṣiṣẹ́, ẹ jọ abẹ̀yìn abẹ̀yìn, ẹ ṣàánú ọmọ Yorùbá, ẹ wo ìfẹ́ tẹ́ ní sí ìran yín. Ètùtù tó bá yẹ kẹ́ ẹ ṣe pé gbogbo ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀ nínú ilẹ̀ Yorùbá, nínú ìrìn àjò movement, kí Ọlọ́run kó pa á. Bó kẹ́kẹ́ bó ṣe pé kẹ́ ẹ fẹ́ ká dáwọ́ sí ni, a máa dáwọ́. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ lè fi ṣètò ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀, kì í ṣe orúkọ ẹnìkan ní kẹ́ ẹ dá. Ẹ má dárúkọ anybody. Gbogbo àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ nínú ìrìn àjò movement tí ò jẹ́ kó kọjá, kí Ọlọ́run pa wọ́n nípa ẹ̀sìn, kí ìbànújẹ́ wọnú létí wọ́n, kí wọ́n ṣọ̀fọ̀ lórí ọmọ, kí kọ́mọ wọn lọ ìrìn àjò kó má wọlé, kí tírélà ẹgbẹ́ nìkan ló ń já ló dó jẹ́jẹ́ rẹ̀ tí tírélà lọ yà pa. Ẹ ṣe nǹkan, ẹ fèsù ló ń jẹ, ẹ bẹ́ ajá sórí ògùn. Gbogbo ẹni tó wà nínú tẹ́ ẹ bá ṣe é, gbogbo ẹni tó wà nínú Yorùbá Nation tó jẹ́ ọ̀dàlẹ̀, tẹ́ ẹ ti dárúkọ ẹnì kankan, ó ṣàwọn tá à ń sọ ẹ̀jẹ̀ náà lájọ́ dàlà nítorí báyìí kó ju wórí kórí. A ní ìdìrànlọ́wọ́ ní ẹ̀jọ̀ torí Ọlọ́run. A ní ìdìrànlọ́wọ́ ní tẹ́ ẹ bá fọ inú ilé, ìta ò lè ṣe gbé. Ẹ bá wa dìde, ẹ má nídìí àfẹ́mẹ́ni tó wà níbẹ̀ tó ń dàrú, ṣùgbọ́n ní gbogbo ẹni tó jẹ́ ọ̀dàlẹ̀. Ó ti ṣẹlẹ̀ nínú ilé mi rí tí wọ́n gé ọ̀yọ́ nílé ẹ̀gbọ́n màmá mi, wọ́n gé aṣọ ọkọ ìyàwó mẹ́rin ló ní. Ìyàwó tí wọ́n dẹ̀ lọ gé aṣọ, operation ló fi máa ń bímọ, operation ló fi máa ń bí gbogbo ọmọ mẹ́ta tó bí. Oyún ẹlẹ́ẹ̀kẹrin ló ní. Wọn ò wá mẹ́ tó gé aṣọ nínú gbogbo ìyàwó yẹn. Bí wọ́n ṣe pé wọ́n bẹ òòṣà ilé wa yẹn ni wọ́n bẹ̀. Obìnrin yẹn tí ń bímọ ní operation wẹ́rẹ́ ló bí ọmọ ẹ̀. Christian gidi ni tó máa ń gbọ́, tó máa ń jókòó lórí òkè, ṣùgbọ́n wọ́n ṣe ọ̀rọ̀ fún wọn. Ẹ ṣiṣẹ́ tó bá yẹ kẹ́ ṣe fáwọn tó bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ yẹn, ọdún 10 lẹ́nu àlè kúrò nínú ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, má jẹ́ tọ̀yìn. Gbogbo àwọn eléyìí, ẹ bá wa ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe. Àwa tá a bá jẹ́ aládùúgbò tá a jẹ́ wòlíì, ẹ jẹ́ ká gbé àdúrà orí òkè, káwa náà pe Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wòlíì nínú ìrìn Àjò Isaiah 47, ẹ jẹ́ ká máa kà sórí gbogbo àwọn tó jọ́dá ilẹ̀ Yorùbá kí wọ́n dé ó lè bá a yá. Ẹ ṣé, mo dúpẹ́.
For now, a ò ní jù báyìí lọ. Ẹ bá wa kọ́, mo máa ń sọ fún ìyá àti bàbá mi wípé comment ó wà very very important. Ẹ ò mọ iṣẹ́ tí comment ń ṣiṣẹ́ tó lágbára gan lórí social media. Táwọn international communities tó bá fẹ́ wá wo program tá à ń ṣe, wọn ò gbọ́ Yorùbá, comment ló máa kà ó. O ò bá fi Yorùbá kọ́, wọn á translate ẹ̀ pẹ̀lú. Tẹ bá lọ sí YouTube, ẹ pé tí wọ́n bá kọ èdè tí ò ṣe English, wọ́n máa gbé translate sísàlẹ̀ ní YouTube. Ẹ bá wa comment, ẹ jẹ́ kí gbogbo àjọ àgbáyé mọ̀ pé Sunday Igboho kì í ṣe criminal. Once again, my name is Williams Olúwatósìn Ọmọbíyì, aka Mass Burial for the Bad Leaders. Ẹ já jó díẹ̀ kí a tó máa lọ.
Ọ̀tá lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá lùlù bàjẹ́ lóde, ọba Olúwa mi ò ní jẹ́ ọdún. Àwọn máa rí iṣẹ́ Olúwa, wọ́n lè lù bàjẹ́ sí lọ́lọ́dún.
Ẹ máa comment, ẹ máa comment, comment.
Abẹ́ni dókítà mi tán, káwọn àbànújẹ́ tó wọlé. Àwa máa rí iṣẹ́ Olúwa, wọ́n lè lù bàjẹ́ sí lọ́lọ́dún. Àjẹníjẹrọ ẹ̀lájọ́ ni àtìlẹ́kọ̀ọ́jà òkú lábára òròjà. Àwọn máa rí iṣẹ́ Olúwa, wọ́n lè lù bàjẹ́ sí lọ́lọ́dún. Àkọlé kùnà bàtà ẹ̀jẹ̀ máa gbẹ́. Àkọlé kùnà bàtà ẹ̀jẹ̀ bá mi gbọ́. Èwo lẹ́yìn ìdánwò? Èwo lẹ́yìn ìdánwò? Iṣẹ́ Olúwa lè bímọ pé kò sí láyé mọ́. Àbí kílẹ̀ ń Gbogbo ni mo rò ní ọtí ẹ má bàa tèmi jẹ́. Orí burúkú ẹgbẹ́ wọn lè fi ẹ̀ lọ́dọ̀. Gbogbo ni mo rò ní ọtí ẹ má bàa tèmi jẹ́. Orí burúkú ẹgbẹ́ wọn lè fi ẹ̀ lọ́dọ̀. Olówó máa dá ọ̀rọ̀. Bí wọ́n bá wọ́n yára ẹ̀rù máa tẹ̀. Bẹ̀rẹ̀ wọn bá ti ṣe ẹ̀mọ́ Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n kí ẹ mú bá. Àwọn ọ̀tá tí wọn ò ní gbórí, àwọn ọ̀tá tí wọn ò ní gbórí, fọ́pọ̀ ọmọ lẹ́tọ̀ọ́ láti. Ìwé mímọ́ ọmọ ẹ̀sùn mọ́ ọmọ. Ó jẹ́ àlìyájì mi. Táwọn ìyá ọmọ wọn dé nígbà ó.
Káyọ̀dé lọ́wọ́ mi. Ọmọ ọ̀lẹ́ ajá ayélujára orí ẹ̀ ló pé. Àwọn tó ń bọ̀ lẹ́kùn mọ́tò lò lábọ́ ní ẹ̀dá fi.